Ǹjẹ́ mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́. Ọmọlúkà lórúkọ tí èmi ń jẹ́ o. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ìlera ló ṣe kókó. Ọ̀rọ̀ Yorùbá òun ló dẹ̀ jẹ́ wá lógún. Ṣùgbọ́n àní sọ pé torí pé à ń ṣe ti ọ̀rọ̀ Yorùbá Nation, ká má kárí àlàáfíà tó ṣe kókó fún wa, ọ̀nà àbáyọ ká má lè wá sọ fún yín. Bàbá ṣe ń ṣiṣẹ́ ọ̀rọ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ máa sá eré ọ̀rọ̀ bí àlàáfíà ara wa bó ṣe gbọ́dọ̀ ṣe pàtàkì àti bó ṣe gbọ́dọ̀ ṣe kókó fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé àwọn nǹkan tá àti ẹ̀ lérò, àwọn nǹkan tá àti ẹ̀ kà sí, òun ni ó máa ń fa ìdènà kékeré tó fi dàbẹ́ ni pé ní tí ọ̀pọ̀lọpọ̀ wa ń fẹ́, ní tí ọ̀pọ̀lọpọ̀ wa ń fẹ́ fọwọ́ kàn, tí ó fi dàbẹ́ ni pé ààrẹ. A wá wà lọ́dọ̀ màmá wa, ọ̀rẹ́ wa, èèyàn wa tó jẹ́ wípé iṣẹ́ ìṣègùn yìí làwọn yàn láàyò, tí wọ́n dẹ̀ mú lọ́kùnkúndùn gẹ́gẹ́ bí iṣẹ́. Ọ̀dọ̀ wọn la wà. Wọ́n ní ẹnu oníkan la ti ń gbọ́kàn wa. Màmá mi, ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò yín káàkiri àgbáyé.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. Orúkọ tèmi ni Ìyáàfin Adéwọlá Ọmọbọ́láńlé.
Ẹ ṣeun, màmá wa Ọmọbọ́láńlé, a kí yín pé ẹ kú iṣẹ́. Ẹ jọ, ǹjẹ́ lè bá wa sọ ṣókí nípa ọ̀rọ̀ ètò ìlera? Kí ni àwọn ohun tẹ́yin lérò pé ó fa kùdìẹ̀kudiẹ nínú àgọ́ ara?
Oríṣiríṣi nǹkan ni àwa èèyàn tí a máa ń fi ọwọ́ fà tó jẹ́ àfọwọ́fà ara wa tàbí tó lè mú kí ìkùdíẹ̀ káàtó kí ó wà nínú àgọ́ ara wa. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá a lọ, orúkọ mi ni Ìyáàfin Adéwọlá Ọmọbọ́láńlé. Oríṣiríṣi nǹkan ló lè fà á kí àwọn èèyàn máa ṣe kíni, kí wọ́n máa kí kùdìẹ̀kudiẹ wà nínú àgọ́ ara wọn. Fún bí àpẹẹrẹ, nínú gbogbo oúnjẹ tí à ń jẹ tó common ní orílẹ̀-èdè apá wa ń bì ní Nàìjíríà, oríṣiríṣi oúnjẹ tá à ń jẹ ó lè fà á kí ṣúgà kí ó wà lára wa.
Máa fa àìsàn.
Ṣúgà, kí ṣúgà wa kó lọ sókè, torí nínú gbogbo oúnjẹ tó common lọ́dọ̀ wa níbi tá a máa ń jẹ, eléyìí tó jẹ́ pé carbohydrate ló pọ̀ jù, tó jẹ́ pé gbogbo eléyìí, gbogbo ẹ̀ náà ó máa padà Ṣàkóbá fára wa.
Ó máa ń ṣàkóbá fára.
Ṣúgà náà ló máa padà result sí nínú
Ẹ máa bá wa pín ètò yìí, ẹ máa bá wa pín, ẹ máa bá wa pín, ẹ máa bá wa pín. Ọmọlúkà Great TV ló ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́. Ọ̀dọ̀ Ìyáàfin Bọ́láńlé Adéwọlá ni a wà lọ́wọ́lọ́wọ́, tí wọ́n jẹ́ onímọ̀ ìṣègùn lórí àwọn ètò ti ìbílẹ̀.
Adéwọlá.
Ẹ màmá, ẹ wá bá wa ṣe àlàyé apá ibo ni ẹ wá ti mọ̀ tó jẹ́ ibi tí ẹ mọ̀ tó dájú nípa ètò ìṣègùn, as in area of specialization yín yẹn.
Oríṣiríṣi nǹkan ni mo mọ̀ nípa nǹkan ìṣègùn ìbílẹ̀. Fún bí àpẹẹrẹ, mo ní
Àwọn èèyàn ní kẹ́ gbóhùn sókè o. Ẹ máa fún wa ní comment, ẹ jẹ́ ká máa rí comment yín, kẹ́ dẹ̀ máa bá wa like ẹ. Ẹ ṣeun.
Fún bí àpẹẹrẹ, mo ní oògùn tó jẹ́ pé tí èèyàn tó ara ọkùnrin ò bá le dáadáa, ìyẹn tó máa ń ṣiṣẹ́ fún weak erection, tó jẹ́ pé ó máa jẹ́ kó recover from it. Tó bá lò ó fún wọn ìgbà kan, á dẹ̀ recover. Ó tẹ̀ tún máa pààtì gan ni, tó jẹ́ pé nígbà tó bá rí pé ó ti ń ṣiṣẹ́ jù, Tó bá ti then mo tún ní ìmíì tó jẹ́ pé fún jẹ̀dí, mo ní ìmíì fún ọ̀pá ẹ̀yìn.
Kò ní fẹ́ lò ó mọ́. Tó bá ti ń le jù.
Then àwọn tó bá yẹ pé wọ́n ní hepatitis B, mo máa ń treat ẹ̀ tó dẹ̀ máa lọ pátápátá. Then mo ní ìmíì tó jẹ́ pé asthma, mo ní oògùn tó jẹ́ pé ó ṣiṣẹ́ fún asthma, pneumonia àti fallopian blockage. Àwọn tó bá ní ovarian cyst, tó ń wojú Ọlọ́run fọ́mọ, tó ní fallopian blockage, ovarian cyst, sperm leakages, àwọn nǹkan tí mo máa ń ṣe nìwọ̀nyẹn àti àwọn nǹkan míì tó bá nílò ìṣègùn ìbílẹ̀.
Ẹ ṣé, màmá wa. Ẹ sọ̀rọ̀ nípa àwọn obìnrin tó ń wojú Ọlọ́run fún ọmọ ń sìn. Kí làwọn nǹkan tẹ́yin lérò yìí pé ó máa ń fa ìdènà láàrin fún àwọn obìnrin tàbí ọkùnrin tí ò ń jẹ́ kí ọmọ tètè wáyé?
Àwọn oríṣiríṣi nǹkan ló máa ń fa ìdènà fún àwọn obìnrin àbí fún ọkùnrin tí wọn ò tó jẹ́ pé wọn ò tí ì ní ọmọ ní ayé. Ìmíì ó lè jẹ́ sperm leakages. Àwọn Yorùbá, àwa Yorùbá máa ń pè ní ẹ̀dà. Oríṣi ẹ̀dà méjì ló wà. A ní ẹ̀dà ìdùbúlẹ̀, a dẹ̀ ní ẹ̀dà ìdúró. Ìgbà míì tó bá sùn sílẹ̀ wà lẹ́yìn ìbálòpọ̀, ẹ̀dà yẹn máa Sperm yẹn ó máa, àtọ̀ yẹn máa ṣàn jáde.
jáde.
Ìmíì, ò bá tiẹ̀ lo wákàtí 6 lórí ìdùbúlẹ̀, tó bá tún ti dìde, á tún ṣàn wálẹ̀. So a tún ní ìmíì tó jẹ́ tó ń pè ní ovarian cyst. Ìyẹn ni àwọn omi tó jẹ́ pé ó ti accumulate jọ sínú, bóyá ó cover ibi tí ẹyin ti ń jáde lára obìnrin.
Mo ní oògùn ìbílẹ̀ tó dájú dáadáa tí obìnrin yẹn máa lò, tó dẹ̀ máa yà á mọ̀gbẹ́, tá dẹ̀ tó máa yà á mọ̀gbẹ́, tó dẹ̀ máa tún tọ̀ dànù.
Gbóhùn sókè.
Mo tún nǹkan míì tó tún lè fà á náà tún ni pé tí ọkùnrin bá ní low sperm count, ìyẹn ní àtọkùnrin tó ṣàn. Irú ìyẹn báyìí, mo ní oògùn ìbílẹ̀ náà fún tó jẹ́ pé mo máa ń lò fún. Mo dẹ̀ tún ní irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ìmíì ó lè jẹ́ pé infection ọlọ́jọ́ tó ti pẹ́ ló fà á tó fi dàbẹ́ ni pé àtọkùnrin yẹn ṣàn. Mo ní oògùn ìbílẹ̀ fún infection oríṣiríṣi tó jẹ́ pé tó bá lò ó, infection yẹn á lọ, àtọ̀ ẹ̀ yẹn á tún padà bọ̀ sípò.
A tún padà. Ẹ máa fi comment yín síbẹ̀, ẹ máa fi comment yín síbẹ̀. Ẹ ṣé, màmá wa. Ẹ ń ṣe àlàyé lórí pé àwọn tí wọ́n ń wojú Ọlọ́run fún ọmọ. Ǹjẹ́ àti ẹ̀rọ àwọn tó ti wá sí ọ̀dọ̀ yín tí Ọlọ́run dẹ̀ ti gbọ́ àdúrà wọn, tẹ́ ẹ tọ́jú, tí wọ́n dẹ̀ ní oyún, àti wípé tí obìnrin tó ń wojú Ọlọ́run tó bá wá, bí tí ò bá ti ní ọwọ́ ayé nínú, bí ọjọ́ bíi mélòó ni ó lè tó tí ẹ fi máa tọ́jú wọn tí Ọlọ́run dẹ̀ máa gbọ́ àdúrà wọn?
Ó depend lórí ìṣòro tẹ́nìyẹn bá bá wá. Irú tó bá yẹ pé sperm leakages ló ní báyìí yẹn tí Yorùbá ń pè ní ẹ̀dà, mo lè tọ́jú ẹ̀ láti àárín ìgbà tó ti rí nǹkan oṣù ẹ̀ sí ìgbà tó máa padà rí míì, kí ìdọ̀tí ara ẹ̀ yẹn kó lè túbọ̀ jáde.
Kó fi jáde.
So lẹ́yìn tó bá jáde, màá ṣẹ̀ wá prepare ẹni náà fún oyún, kí oyún lè dúró sí lára. But ìmíì, irú ovarian cyst báyìí, irú àwọn tó ní regular menstrual cycle, bóyá àwọn tó jẹ́ pé wọ́n ní ìdádúró nǹkan oṣù nígbà tí ò tí tó àsìkò, àbí nǹkan oṣù wọn ń ṣe ségesège, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, mo máa ń tọ́jú wọn náà. Ó máa jẹ́ láàárín oṣù kìíní títí di oṣù kẹta. Ẹ̀yìn oṣù kẹta, màá ṣẹ̀ wá prepare wọn fóyún, so that gbogbo ìdọ̀tí tó bá wà lára wọn, wọ́n á lè yá, á tún lè bá nǹkan oṣù jáde. Màá ṣẹ̀ lè wá prepare wọn fóyún.
Jáde.
Bẹ́ẹ̀ náà ni àwọn tó bá ní fallopian blockage.
Ẹ ṣé, màmá wa. Àwọn tí ẹ wá ní dàsílẹ̀ wọ̀nyí, ẹ wá ṣe àlàyé ẹ̀ fún wa lẹ́yọ̀lẹ́yọ̀, àwọn tí ẹ ní dàsílẹ̀ àti tí wọ́n ń ṣiṣẹ́ fún. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ń wò wá, ẹnìkan fi ìbéèrè ránṣẹ́, ó ní, "What of stone in the kidney?" So àwọn tó ní òkúta sínú kidney wọn, ṣé ẹ lè ṣe é?
Irú àwọn tó ní òkúta sínú kíndìnrín wọn, mo lè ṣe é tí ò bá tí tóbi kọjá nǹkan tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe operation ẹ̀ ní ilé ìwòsàn.
Lọ́sípítù. Ẹ ṣé. Ó yá, ẹ máa ṣàlàyé ẹ̀ fún wa.
Eléyìí tí mo mú dání, gẹ́gẹ́ bí mo ṣe sọ, orúkọ mi ni Ìyáàfin Adéwọlá Ọmọbọ́láńlé, olùdásílẹ̀ iléeṣẹ́ Bọ́ládé Herbal Remedy Ventures. Product mi ni mo mú dání yìí. Eléyìí ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí.
Ẹ jẹ́ ká wò dáadáa.
Bóyá ọkùnrin
Ẹ fi hàn àwọn èèyàn, ẹ yí.
Bóyá ọkùnrin tí jẹ̀dí wà lára ẹ̀ àbí obìnrin tí ó ní jẹ̀díjẹ̀dí sára, eléyìí ni mo máa lò fún onítọ̀hún.
Àtọkùnrin, àtobìnrin.
Àtọkùnrin àtobìnrin ló ń ṣiṣẹ́ fún, ó sì dájú pé ó máa lọ.
Òun náà ní.
Òun náà leléyìí.
Ẹ fi sẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀. So eléyìí tó tẹ̀lé ńkọ́?
Eléyìí tó tẹ̀lé yìí báyìí, òun ni.
Ẹ ká tó kọjá síbí yìí, eléyìí tí ẹni ó ń tọ́jú jẹ̀dí yìí, báwo ni lílo ẹ̀? Kí ni ìrọ̀rùn ẹ̀? Kí náà fi ń lò ó?
Irú eléyìí báyìí.
Àti pé ẹ̀ mélòó lèèyàn máa lò ó?
Irú eléyìí báyìí, inú ògì ló máa pò mọ́. Á mú rọ́bà spoon kékeré, á bù sínú ògì gbígbóná, á pò ó mu, á dẹ̀ mu, á dẹ̀ lọ.
Fún bí ẹ̀ mélòó ló máa fi lò ó?
Ó gbọ́dọ̀ lò léra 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 fún bí ẹ̀ márùn-ún láràárọ̀. Tó bá ti lò léraléra, lẹ́yìn ìgbà yẹn, kó ní sùúrù kó fi wò bóyá òun ti padà bọ̀ sípò.
So kó lò bí ẹ̀ márùn-ún.
Bí ẹ̀ márùn-ún, á dẹ̀ tún gbé pamọ́.
Omi ìyẹn fi hàn pé ó dá yín lójú, ó jọṣẹ lọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ 5 péré.
Péré, bẹ́ẹ̀ni.
Tó ẹ fi síbẹ̀. Eléyìí ńkọ́ o? Kí ni iṣẹ́ wo ni eléyìí ṣe? Ó dà eléyìí pọ́n rẹ̀sùrẹ̀sù díẹ̀.
Bẹ́ẹ̀, eléyìí báyìí, òun ni wọ́n ń pè ní alẹ́. Irú ọkùnrin tó jẹ́ pé kò lè ṣe ju ìgbà 5 lọ. Àbí kẹ̀, àwọn sisi tẹ̀ máa ń pè wọ́n ní 5 minutes indomie. So irú ìyẹn báyìí, eléyìí báyìí ló máa lò tí ara ẹ̀ máa yí padà, gbogbo àwọn iṣan tó
A lè lò tó wákàtí kan.
Gbogbo àwọn iṣan tó
Ẹ̀yin daddy wa, ẹ̀yin mummy wa tí mummy ń fẹ́, ẹ̀yin daddy wa tí mummy fi ń ṣe yẹ̀yẹ́ nulẹ̀, ń tẹ́ máa lò òun rèé o. Kí ni ìdánilójú tó wà nínú iṣẹ́ tí ẹ gbé dání? Pé tí wọ́n bá rà á, torí gbogbo àwọn olólùfẹ́ wa tó ń wò báyìí, àárín nínú wọn tí wọ́n nílò ẹ̀, àdẹ̀ nífẹ̀ẹ́ kàn rà á kó wá dàbẹ́ ni pé wọ́n á ní Ọmọlúkà kò ṣiṣẹ́ jàre. Ẹ̀hẹ́n, ẹ ṣàlàyé fún wa ìdánilójú tó wà ńbẹ̀.
Àwọn Yorùbá sọ wípé ewé oògùn tí ò pé, wọ́n ní ewé ẹ̀ ló kù kan. Ó dá mi lójú hánhán pé tí ẹ bá lo oògùn tó wà lọ́wọ́ mi, iṣẹ́ alẹ́ ló ń ṣiṣẹ́ fún. Àwọn tó ti ní weak erection fún ọjọ́ tó ti pẹ́ tí kinní wọn ti dẹnu kọlẹ̀, nǹkan ọmọkùnrin wọn tó ti dẹnu kọlẹ̀, ẹ̀hẹ́n, tán bá lò ó, ó dá mi lójú pé ó máa lọ pátápátá.
Pátápátá.
Oyin gidi ni wọ́n máa fi ń lò ó. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá dẹ̀ lè róyin gidi, ẹ kàn ra bù sọ́wọ́, kẹ́ fomi tì sísàlẹ̀, kẹ́ wá sọ bó ṣe rí fún mi. Ẹ̀yin lẹ máa ròyìn.
Láàárín ọjọ́ bíi mélòó náà máa fi lò ó?
Ẹ̀yin lẹ máa ròyìn tó ọ̀sẹ̀ kan, ẹ̀yin lẹ máa ròyìn pé Mummy ti ń sá pamọ́ fún yín lé o. Ìṣì wàhálà ti wà.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o. Ẹ̀yin mummy yẹn lè rà fún daddy náà, kò sí ní tó burú ńbẹ̀. Ẹ ṣe gan, ẹ bá wa fi yẹn náà sẹ́gbẹ̀ẹ́. Bó ṣe rí òun lẹ́gbọ́n, ó di oríṣi iṣẹ́ méjì o. Ìta àkọ́kọ́, wọn ní jẹ̀díjẹ̀dí nìyẹn ń ṣiṣẹ́ fún, àtọkùnrin àtobìnrin ló dẹ̀ lè lò. Ìkejì yìí, wọ́n ní ìyẹn tàwọn daddy nìkan tó. Ìkẹta rèé, ẹ já gbọ́.
Gbogbo àwọn tó jẹ́ pé Ìkẹta yìí, òun ló ṣiṣẹ́ fún infection.
Èyí.
Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti ní infection ọjọ́ tó ti pẹ́ tó wà lára wọn, ò bá jẹ́ staphylococcus ni, ò bá jẹ́ syphilis ni, ò bá jẹ́ gonorrhea ni, oríṣiríṣi infection.
Any infection.
Any infection tó bá yẹ pé ọlọ́jọ́ tó ti pẹ́ tó ti wà nínú àgọ́ ara ẹni tó bá lo eléyìí, ó dá mi lójú pé ó máa lọ. Ó lè fògì gbígbóná lò ó, ó dẹ̀ tún lè fi omi náà lò ó, àbí ọsàn wẹ́wẹ́ tó fún fúnra rẹ̀.
Ẹ ṣe yẹn, iṣẹ́ tẹ́lẹ̀ ń ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Gonorrhea, gbogbo anything that tó bá ní í ṣe pẹ̀lú infection, òun lélẹ́yìí ní í ṣe. Ṣùgbọ́n àwọn tó ní chronic infection kọ́, àwọn infection tó lágbára nínú ara tó ń dẹ̀ ń fẹ́ bóyá kán wá bá yín kó jẹ́ yín lẹ máa mójútó, báwo lẹ ṣe máa ṣe yẹn sí?
Irú tó bá yẹ pé infection ọlọ́jọ́ tó ti pẹ́ tó wà nínú àgọ́ ara èèyàn, ò bá jọkùnrin, ò bá jọbìnrin, tó bá yẹ pé o wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní àgbo olómi kan tí mo máa ń sè fún àwọn èèyàn bẹ́ẹ̀, tó jẹ́ pé àti tó bá yẹ pé o ti ní ọkọ àbí o ti ní ìyàwó, ẹ̀yin méjèèjì, ọkọ àti ìyàwó ló Torí tí má dá nìkan treat ọkọ, kò ṣàǹfààní kankan, torí infection tó ti wà lára ẹ̀, ó ti wà lára ìyàwó.
Náà jọ máa mú.
Tó bá lọ tán, ó tún máa padà lọ kó lára ìyàwó. Tó nítorí ìdí yẹn, mo máa ń fẹ́ kó jẹ́ pé
Àtọkọ àtìyàwó lẹ máa tọ́jú.
ni mo máa ń tọ́jú fún.
Ẹ ṣe. Ẹ ti gbọ́, ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́, tó bá yẹ pé lóòótọ́ ni tá bá ráwọn tó wà lókè òkun tí wọ́n dẹ̀ ń fẹ́rù eléyìí tẹ́ ẹ sọ yìí, ṣé ó ṣeé sè lọ fún wọn kán lò ó?
Irú àwọn tó jẹ́ pé ó wà ní òkè òkun, mi ì lè fomi sè é, bọ̀ máa ṣe sí powder, máa ṣe ránṣẹ́ sí wọn, torí àti láǹfààní àti gba òǹtẹ̀ ìjọba, which is NAFDAC.
Ẹ ṣe. Now, ó sì kù díẹ̀ síbẹ̀, ó yá.
Eléyìí báyìí, ọ̀pá ẹ̀yìn ni fún waist pain. Bóyá ẹ̀yin tẹ́ máa ń ṣiṣẹ́ ìjókòó, ẹ̀yin dírẹ́fà tó jẹ́ pé ẹ máa jòkó jòkó wa mọ́tò lọ sọ́nà tó jìn.
Àbí àwọn tó bá lè dúró ń pẹ́, bí ọlọ́pàá nǹkan kan, sójà, tí wọ́n dẹ̀ máa sunkún ẹ̀yìn ríro.
àwọn tó ń dúró Tá máa sunkún ẹ̀yìn ríro, òun ló ń ṣiṣẹ́ fún. Tó máa lò náà, wọ́n lè fi omi lò, wọ́n lè fògì gbígbóná náà lò, wọ́n lè foyin lò. Ohun tó jẹ́ oyin gidi, kì í ṣe oyin ṣúgà o.
Ẹ ṣeun. Àwọn ìbéèrè tó wà níbí màá béèrè, màmá mi, ẹ sì jẹ́ ká fi sùúrù ká sọ àwọn eléyìí tó wà ńlẹ̀ tán tó ó kù eléyìí.
Eléyìí báyìí, mo dé o, ẹ̀yin ìyàwó ilé tí ọkọ yín máa ń complain pé abẹ́ yín máa ń gbẹ, tó jẹ́ pé tó máa ti ṣe díẹ̀díẹ̀ fún bí ìṣẹ́jú 5, abẹ́ yín á ti gbẹ. Kò sí àdùn kankan tí àwọn ọkọ yín lè jàǹfààní ń bẹ̀. Ẹ wá ra sex sweetener. Tó bá yẹ pé ẹ ní infection ni, ó máa ṣiṣẹ́ fún tí ó dẹ̀ tún máa jẹ́ kí ojú ara yín náà wet, kí ọkọ yín
kó lè ráyè wọlé dáadáa, kó lè gbádùn ẹ̀.
kó lè gbádùn yín. So sex
Ojú dẹ̀ ń tì mí.
Sex sweetener ló wà lọ́wọ́ mi yìí.
So ọkùnrin ò lè lo eléyìí báyìí?
Ọkùnrin ò lè lo, obìnrin Obìnrin ló wà.
Obìnrin ló ní. Báwo ni lílo eléyìí?
Lílo eléyìí báyìí, wọ́n lè foyin gidi lò ó.
Wọ́n dẹ̀ lè fi omi lásán.
Oyin gidi, wọ́n dẹ̀ lè fomi lásán lò ó. But eléyìí náà, mo máa ń ṣe juice sí tó bá yẹ pé àwọn tó wà ní Nàìjíríà, máa ṣe juice yẹn sí fún wọn.
Wọ́n máa máa lò pẹ̀lú eléyìí. Ẹ ṣeun. Kí lẹ pé eléyìí lẹ́ẹ̀kan sí? Ẹ sọ lẹ́ẹ̀kan sí, ẹ̀yin màmá, kẹ́ lè gbọ́.
Eléyìí ni sex sweetener. Àwọn tó jẹ́ pé ojú ara tí ara wọn máa ń gbẹ tó máa ti ní ìbálòpọ̀.
Àbí tọkọ wọn bá bá sùn tí wọ́n á ní kò tiẹ̀ dùn.
Enjoy wọn ló wà fún. So àwọn náà tó jẹ́ pé bóyá wọ́n ti máa ń wet jù, tó jẹ́ pé bóyá omi wà ní ojú ara wọn jù, tó jẹ́ pé ọkọ wọn sọ pé ṣe làwọn ń swim.
ara wọn jù.
Ẹ má jẹ́ kọ́kọ yín swim mọ́ o.
Eléyìí náà ni.
Mo ní àgbo tí mo lè fún yín tó jẹ́ pé natural herbs ni, kò ní side effect, kò sí pé ẹ lò ẹ ní cancer, torí èso ni mo máa lọ fún yín, ẹ dẹ̀ máa fi fọ ojú ara yín.
Tẹ́ lè lò
Ṣákáṣáká ló máa dá, tó jẹ́ pé tó máa fún ìbálòpọ̀ láti lè rọrùn.
Ẹ ṣe màmá mi, ó mà ṣe kù díẹ̀ síbí.
Eléyìí báyìí, ó ń ṣiṣẹ́, òun ní àgúnmu ẹ̀dà. Fún àwọn tó jẹ́ pé tó máa ń ní ẹ̀dà àbí fallopian blockage, òun ló ń ṣiṣẹ́ fún. Àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ ni mo máa sábà ń lo eléyìí fún. Ògì gbígbóná ni wọ́n máa fi ń lo eléyìí.
Wọ́n máa fi lò ó. Ẹ ṣe tó, ẹ̀yin màmá wa ń lé, gbogbo yín lẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn. Tó ó kù kan.
Eléyìí báyìí, fáwọn tó jẹ́ pé wọ́n ní hepatitis B, òun ni ó máa ń ṣiṣẹ́ fún. Àbí àwọn tó jẹ́ pé wọ́n ní kòkòrò inú ẹ̀jẹ̀, iná ọ̀run, àwọn nǹkan tó máa ń ṣiṣẹ́ fún nìyẹn. Àbí wọ́n ní sweetie, Tó jẹ́ pé wọ́n máa ti yún ara yẹn, ara yẹn máa so. Irú àwọn yẹn, òun ló ń ṣiṣẹ́ fún, òun lélẹ́yìí ń ṣiṣẹ́ fún.
Ẹ ṣé. Àwọn ìbéèrè tó wà ń bí, àsìkò ti tó tí a fẹ́ máa béèrè àwọn ìbéèrè yẹn. Ìbéèrè àkọ́kọ́, màmá wa kan béèrè, wọ́n ní ok, wọ́n ti sọ̀rọ̀ stone kidney. Wọ́n sọ̀rọ̀, wọ́n ní àwọn tó ní asthma ńkọ́, pé ṣé ẹ lè tọ́jú ẹ̀?
Mo lè tọ́jú ẹ̀ dáadáa tó dá mi lójú. Àwọn tó bá ní asthma.
Ẹ sọ sókè kan lè gbọ́ o.
Àwọn tó bá ní asthma, tó wà asthmatic, mo lè tọ́jú wọn dáadáa, tó yẹ pé wọ́n máa pa inhaler tì ní.
Ó dáa. Ẹ wọ́n tún béèrè pé tí ara bá ń ròyàn, wọ́n ní ṣé nǹkan tí wọ́n lè lò, wọ́n ní ṣó wà?
Ní ó lè jẹ́ pé iṣẹ́ tẹ́nìyẹn ń ṣe Ló ń fa ara ríro.
ló ń fa ara ríro.
Ó dẹ̀ lè jẹ́ pé bóyá ó ti pẹ́ tó ti tọ́jú ibà àbí tó ti lo antibiotics last, bóyá fún typhoid. Kírú ẹni yẹn kó tọ́jú ara ẹ̀, kó lo anti-malaria. Tó bá wá rí i pé ara ríro yẹn ṣì ń tó ṣì Ó ṣì ń continue, ó lè lọ sí ilé ìwòsàn kó ṣe Test, kó mọ nǹkan gangan tó fa ara ríro yẹn.
ń continue. Test. Ẹ ṣé. Ẹ ìbéèrè kan tún wà ń bí, ẹnìkan ní àwọn tí nǹkan ọmọkùnrin wọn bá kéré, pé kí ni ẹ lè ṣe sí?
Tó bá yẹ pé bí Ọlọ́run ṣe dá nìyẹn, èmi ò kí ń túṣẹ́ Ọlọ́run wò ó. Tó bá ti jẹ́ pé bí Ọlọ́run ṣe dá nìyẹn, kò sí nǹkan tí mo lè ṣe sí. Àmọ́ tó bá yẹ pé ó ti dàgbà, tó wá jẹ́ pé ṣe ló wá bẹ̀rẹ̀ sí í yun, irú nǹkan bẹ́ẹ̀ yẹn, Àwọn kan ń pè ní ìdákọ́lẹ̀, àmọ́ ní àkókò ibi tèmi ti wá, rẹ́kórẹ́kó la máa ń pè é.
táwọn kan ń pè ní ìdákọ́lẹ̀. Rẹ́kórẹ́kó.
Rẹ́kórẹ́kó. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ní nǹkan tí mo lè lò fún onítọ̀hún tí gbogbo àìsàn yẹn tó máa stop, tí ò ní ṣe é mọ́, tá dẹ̀ tó wá padà bọ̀ sípò tó tún máa le sí.
Ó dáa. Ẹ ṣé. Ellen Adébáyọ̀, ẹnìkan ó ní àwọn tó ní fibroid ńkọ́? Mi ò kúkú mọ eléyìí tó ń jẹ́ fibroid.
Òun ni Yorùbá ń pè ní ìju. Irú àwọn Oyún ìju, tó bá yẹ pé ó sì kéré, mo lè lo nǹkan sí.
Oyún ìju.
Àmọ́ tó bá yẹ pé ó ti tóbi, kó nítọ̀hún kó lọ sí ilé ìwòsàn, kó lọ ṣe operation, torí ẹ̀mí èèyàn ó jẹ́ ohun tó jẹ́ pé ó ṣe pàtàkì sí mi, torí ojú tí Jehovah fi ń wo, tó fi ń wo ẹ̀mí, òun náà ni àwa èèyàn náà fi ń wò, gẹ́gẹ́ bí èmi náà lèmi náà fi ń wò.
kókó.
So mi ní fẹ́ yẹ kí irú ẹ̀mí onítọ̀hún kó wà nínú ewu.
Tó, ẹ ṣeun màmá wa. Ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa àwọn ìtọ́jú àwọn obìnrin, ẹ mẹ́nu bà ìkankan nínú ìtọ́jú àwọn ti ọkùnrin, bóyá tó ní àtọ̀ tó ṣàn tàbí tí nǹkan ọmọkùnrin yẹn ò tiẹ̀ ṣiṣẹ́ déédéé. Ẹ mẹ́nu bà ọ̀nà tẹ́ lè gbà, bóyá ẹ ní tẹ́ lè fi tọ́jú wọn.
Nǹkan wà tí mo lè fi tọ́jú wọn. Oògùn alẹ́ náà ni mo máa fún wọn. Àkọ́kọ́, màá kọ́kọ́ tọ́jú wọn fún infection, torí àwọn tó jẹ́ pé wọ́n máa ń kojú nǹkan ọmọkùnrin tí ò le dáadáa tó, ọ̀pọ̀ nínú wọn ló jẹ́ pé infection ọjọ́ tó ti pẹ́ òun ló máa ń fà á tí wọ́n fi tí wọ́n tí kinní wọn ò fi le dáadáa. Màá kọ́kọ́ tọ́jú wọn fún infection. Ẹ̀yìn ìgbà yẹn, màá ṣẹ̀ wá fún wọn ní alẹ́. Ó dá mi lójú hánhán pé ó máa padà bọ̀ sípò.
Ẹ ṣé màmá wa. Ẹ lákòótán, gbogbo iṣẹ́ tí ẹ gbé dání, yarí pé ẹ ń ṣe lọ́nà tí ó yáyì, tó wúni lórí, tó ṣe é fi ránṣẹ́ sókè òkun nígbàkigbà. Ǹjẹ́ ṣé ẹ kàwé pẹ̀lú ohun tẹ́ ẹ̀ ń ṣe ni, àbí báwo lẹ ṣe kọ́ iṣẹ́ òyìnbó lẹ ti kọ́, àti pé báwo lẹ ṣe rí sí?
Mo àjogúnbá ni iṣẹ́ yìí lọ́wọ́ ìyá tó bí mi lọ́mọ. Wọ́n ti kú báyìí.
Ọlọ́run kó dẹlẹ̀ fún wọn.
Ẹ ṣé sà. So mo jogún bá ní, àmọ́ nígbà tó yá tí mo bẹ̀rẹ̀ sí ń rí gẹ́gẹ́ bí iṣẹ́ tí mo lè ṣe, tí mo lè fi ran àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́wọ́, mo wá lọ sílé ìwé Ondo State College of Health Education. Mo lọ ṣe health education ńbẹ̀. So bí mo tún ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, I'm an health educator. Bóyá o fẹ́ gba
àmọ̀ràn nípa ètò ìlera,
mo tún lè ṣe fún yín.
Ẹ ṣeun mama, my mommy. Tó, mo ti gbọ́ ìníjú owó mọ́ o. Tó, lẹ́ẹ̀kan sí i, gbogbo tí ẹ là kalẹ̀, gbogbo wọ̀nyí ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ bí ọmọ ṣe máa wáyé, ìgbáyégbádùn ọkùnrin àti obìnrin. Àwọn àìsàn wo ló tún wà tó jẹ́ pé ẹ tún lè mójútó, bóyá nípa àgbo tàbí àwọn egbòogi wọ̀nyí?
Ẹlòmíì tó bá ní pneumonia, mo ní nǹkan náà tí mo lè fi tọ́jú wọn.
Èwo ní jẹ́ pneumonia o?
Pneumonia, òtútù àyà.
Òtútù àyà.
Òtútù àyà. So àwọn tó bá yẹ pé wọ́n ní òtútù àyà, mo máa ń tọ́jú wọn náà. Then àwọn tó yẹ pé wọ́n ní skin rashes, bóyá náà o, bóyá kòkòrò inú ẹ̀jẹ̀ o, mo ní àwọn nǹkan náà tí mo tún máa ń lò fún wọn.
Ìyẹn fi hàn pé tẹ́ ẹ bá mọ̀, ẹ ní ṣe é.
Mo máa ń ṣe Tí wọ́n máa fi ń pa.
Para.
Tó bá jẹ́ pé tó bá ti jáde sí wọn lára, tó máa tètè ta dànù, tójú ẹ̀ náà á dẹ̀
Jáde wà òkè. Ó dáa, màmá mi, ẹ ṣé gan.
Mo dẹ̀ tún máa ń ṣe oògùn ẹ̀jẹ̀ náà.
Oògùn ẹ̀jẹ̀ tán lè lu àwọn tẹ́jẹ̀ bá short.
Lára wọn.
Ẹ ṣeun, màmá wa.
Àbáwọn tó máa ń ní ògùn tó rẹ̀ wọ́n.
Ẹ ṣeun. Àwọn tó máa ń rẹ̀.
Then ẹni tó bá ní stroke náà, mo máa ń tọ́jú àwọn tó ní stroke. So mo ní massager náà tí mo máa ń lò láti fi massage ara wọn. Bóyá àgbàlagbà ni wọ́n ni, èyí tó máa ń ní stroke, máa ṣe syrup ẹ̀ fún wọn, máa ṣe àgbo ẹ̀ fún wọn.
Ẹ ṣé. Kí wá làwọn ìpèníjà tí ẹ̀ ń kojú? Ká tiẹ̀ tó débi ìpèníjà, gbogbo àwọn nǹkan lílò tẹ kó sílẹ̀ wọ̀nyí, kí làwọn nǹkan tẹ fi ṣe? Ṣóògùn òyìnbó ni ẹ kó jọ síbẹ̀ ni àbí ewé àti egbò?
Ewé àtegbò ni mo máa
Ṣé a rí nínú ẹ̀ tẹ lọ ń rà ní ìlú òyìnbó ni tàbí tẹ́ ẹ̀ ọ́dà fún?
Mi ò order fún kankan o. Ilẹ̀ wa ńbí náà ni mo ti máa ń ra gbogbo àwọn nǹkan tí mo máa ń lò láti fi pèlò àwọn nǹkan tí mò ń lò yìí.
Ṣe gbogbo ẹ̀. Kí wá làwọn ìpèníjà?
Àwọn ìpèníjà tá a máa ń rí nídìí iṣẹ́ wa yìí, ìgbà míì òòrùn, bóyá àti rí nǹkan, àti
Àti rí òòrùn fi sá nǹkan.
So nígbà míì wà tó jẹ́ pé tẹ bá order fún nǹkan kan, tá a bá tètè fún yín, àti pé nígbà òjò báyìí, ó máa ń lágbára díẹ̀, a lè má tètè meet up pẹ̀lú nǹkan tẹ bá request fún. But ó dá mi lójú pé àwa ò ń lu jìbìtì, gbogbo nǹkan tẹ order fún, gbogbo ẹ̀ lẹ máa rí gbà.
Ó dáa, màmá wa, ẹ ṣeun. Abala ibi tá a dé báyìí, ẹ wá fún ẹ sọ nọ́mbà táwọn èèyàn lè pè yín sí. Ẹ̀yin tí ẹ bá fẹ́ àwọn nǹkan èlò wọ̀nyí, ẹ lè kàn sí Ọmọlúkà Great TV bẹ́ẹ̀ bá ti ń fẹ́, pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní òkè òkun. Tẹ́ bá kàn sí wa, yóò dọ́dọ̀ yín. Ṣùgbọ́n a fẹ́ kí màmá wa káwọn fúnra wọn fi nọ́mbà wọn lẹ̀ so that ẹ pè wọ́n. Ìyẹn ò sọ pé kọ́mọlúkà má wàá bá yín gbà, ká má bá yín fi ránṣẹ́, ṣùgbọ́n ẹ gba nọ́mbà tiwọn kẹ́ ẹ lè bá wọn sọ̀rọ̀, ẹ lè ṣàlàyé àwọn tẹ́ ẹ bá fẹ́ fún wọn kó tó di pé iṣẹ́ àdọ̀dọ̀ ti Ọmọlúkà. Ẹ mọ̀ pé ẹ̀yin náà mo wà fún, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ẹ̀yin náà lára wa tó. Ẹ wá sọ nọ́mbà yín.
Ẹ lè pè mí sí orí nọ́mbà mi, 08138991429.
Ẹ pè lẹ́ẹ̀kan sí.
08138991429.
Ok, ìmí ńkọ́?
Ìmíì tí mo tún ní náà ní 08027007206.
Lẹ́ẹ̀kan sí.
08027007206.
Ṣàṣàlàn a ti sọ nípa ẹ̀, nǹkan ọmọkùnrin tó kéré àti wọ́n ti ṣàlàyé nípa ẹ̀ wípé ìtọ́jú wà fún ẹ̀ tó bá ti jẹ́ pé bóyá àrùn tó ń pè ní ìdákọ́lẹ̀ tàbí yínkóyínkó ní rẹ́kúrẹ́kú ẹ̀, wọ́n tó bá ti jó òun, nǹkan lè lò fún ó wà.
Rẹ́kúrẹ́kú.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé látọ̀run ni ó ti kéré bẹ́ẹ̀ wá, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá. Wọn làwọn ò ní túṣẹ́ Ọlọ́run wò láéláé. So bó ṣe jẹ́ nìyẹn. Tó àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ wà pẹ̀lú wa láti àárọ̀. Ẹ lẹ́ẹ̀kan sí, ẹ bá wa gba gbogbo àwọn èèyàn wa ní àmọ̀ràn lórí ìlera ara wọn.
Ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ gbà yín lámọ̀ràn pé kẹ́ máa wo ohun tí ẹ̀ ń jẹ. Ẹ jẹ́ ká máa jẹ, ká máa momi dáadáa, ká máa ṣe exercise níwọ̀ntúnwọ̀nsì. Bákan náà, ká sì máa jẹ oúnjẹ tó jẹ́ pé ó máa ṣara wa lóore. Oríṣiríṣi oúnjẹ la lè jẹ. A lè jẹ eléyìí tó jẹ́ pé ó ní carbohydrate, but ẹ jẹ́ ká fi proteinous food náà sí, ìyẹn eléyìí tó jẹ́ pé ó máa fúnni ní ẹ̀jẹ̀. Ìyẹn á lè jẹ́ kí ìlera wa kó jí pépé. A ní lè rogun àìsàn, a ní rogun àìsàn.
Ẹ ṣé. Mọ́tò jáde. Ká tó máa lọ, màmá mi, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ǹjẹ́ ẹ gbàgbọ́ nípa Yorùbá Nation? Jẹ́ gbàgbọ́ nípa orílẹ̀-èdè Yorùbá?
Mo gbàgbọ́ nípa orílẹ̀-èdè Yorùbá fún wọn.
Torí gbogbo ohun tẹ́ ẹ ṣe ló ní í ṣe pẹ̀lú ti Yorùbá.
Ti Yorùbá.
Ṣé ẹ gbàgbọ́ pé ó yẹ kí Yorùbá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè?
Ó yẹ kí Yorùbá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ṣùgbọ́n mi ì ní lè sọ kankan nípa ẹ̀.
Ẹ lè sọ kankan nípa ẹ̀.
Nípa ẹ̀.
Ẹ lè sọ kankan ní báyìí àbí? Ẹ ṣùgbọ́n ẹ gbàgbọ́ nípa ẹ̀ bó yẹ kó rí bẹ́ẹ̀.
Mo gbàgbọ́ nípa Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé màmá mi, a dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Tó Ọmọlúkà yín rèé, apèdè má pè tànà. Èmi náà ni mò ń jẹ́ Ọmọlúkà, Ọlọ́run ọba ní jẹ́ èmi ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tí ẹ bá ń fẹ́ láti bá màmá wa yẹn sọ̀rọ̀, nọ́mbà wọn náà ti fi síta fún yín. Ẹ̀yin tí ẹ bá wá get nọ́mbà yẹn dáadáa, ẹ kàn sí Ọmọlúkà, máa fi nọ́mbà yẹn máa fi ṣọwọ́ sí yín. A máa post ẹ̀ síbẹ̀ so that ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, ẹ lè rí pè. Ẹ lágbára Ọlọ́run, Ọlọ́run á túnbọ̀ fi àlàáfíà pípé àfìjogún fún wa. Ìlera lọ́rọ̀, àlàáfíà ló ṣe kókó. Ẹ pàdé mi láago 8 ní Yorùbá time lénìí fún àkànṣe ètò wa ní Ọmọlúkà Great TV. Ẹ ṣé, mo dúpẹ́ o.